Unity.
Àwọn ẹgbẹ́ tí wọ́n wà nínú entertainment industry tí wọ́n wà ní wọ́n pọ̀. Ọba ọ̀fìtà tampa ATP ọ̀bùdó ẹni kó pọ̀ gan.
Of course, of course, oh boy. Oh boy.
Ọ̀bùdó Ismail Ismail ẹni kó pọ̀. Ìwọ́n tí wàá gbẹ̀yìn arúgbó ẹ̀yà juwọ́ báyìí, juwọ́ báyìí, juwọ́ báyìí, juwọ́ báyìí. Abẹ́mọ́ wàá gbẹ̀yìn arúgbó ẹ̀ ó wàá gbẹ̀yìn ẹ̀, juwọ́ báyìí, juwọ́.
Multi-two, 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 multi-two. A blessing round of applause, ladies and gentlemen.
Sáré sọ pé ní mẹ́ta, sọ pé next Ramadan mi ò ní wà nínú ilẹ̀.
Next Ramadan mi ní wà nílẹ̀, next Ramadan mi ní wà nílẹ̀, next Ramadan mi ní wà nílẹ̀. Thank you very much. Band are you set?
Okay, let's run this quickly.
Kí ẹnjìnìá Jísòwò gbogbo Ìkòròdú.
All right.
Bákan náà mo kí ìjọba Chapel, ìjọba Mùsùlùmí.
Don Chapel. Don Chapel.
Bákan náà mo kí aláṣẹ ìjọba Pósí Olúwadámiláre tí ẹ̀rọ tí ìṣòro má dé mọ́lẹ̀.
Aji.
Mo kí pòfẹ́sà wa Àdìo Adéníyí tímọ́tímọ́ Ẹ̀yẹ́kọ́ Akeem, tímọ́tímọ́ Ọmọlájàmíù.
Ẹ jọ̀ọ́.
Bákan náà mo kí bàbá lábúlé ìjọba ọ̀rọ̀.
All right. All right. Let's just go on this quick, ladies and gentlemen.
Mo kí gómìnà wa ní Manchester,
Be there.
Ọ̀túnba Agúnbíadé.
Ọmọ Akúnbíadé one.
Àlàbí Ọ̀yọ́.
Ladies and gentlemen, without wasting more time, the item for all Islamic singer. And we know this 3 men according to what the Abbas said. Please, let's be orderly. My name is African KCG.
Àlàbí Ọ̀yọ́ promota Àlàbí Ṣàràfà. Èmi mo ti rí